Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí a ti bá dókítà wa sọ nípa látàrí nǹkan tí dókítà ti bá wa sọ nípa ìlera wa. Ká wá rí pé a fi gbogbo ẹ̀ sí apá àlàáfíà tá a fi jẹun. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Ká wá rí pé à ń sà bí ológun ṣe ní ká sá kó ba lè rí bó ṣe ń rí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń tẹ̀lé èèyàn lọ sí ilé ìwòsàn pé ara ẹ̀ ò yá ni, láláì mọ̀ pé àwa ta tẹ̀lé èèyàn lọ sí ilé ìwòsàn gan la nídìí ìtọ́jú, ta nílò ìwòsàn. Àlàáfíà wa kò kúkú ní di fíafíà gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Ká wá rí pé à ń ṣe ìtọ́jú ara wa, ká rí pé à ń yọjú sí dókítà lóòrèkóòrè. Àwọn oúnjẹ tí a bá ń jẹ tí ó ń ṣe àkóbá fún ara, ká jìnnà sí wọn. Àwọn èyí tó ń ṣe ara lóore, ká rí pé a súnmọ́ wọn. Ká wá rí pé à ń ṣeré ìdárayá lóòrèkóòrè. Ká dẹ̀ tún rí pé à ń mu omi náà lóòrèkóòrè, ìyẹn náà dáa fún ara, ó ń ṣe ara lóore. A ti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lénìí, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tá a dẹ̀ máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn àlejò wa lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Tá bá lẹ́ni tí mò ń sọ, àwọn náà ni arábìnrin Olúwafẹ́rànmi Òní. Kí wá ní nǹkan tí wọ́n bá pẹ̀kẹ́lu? Òun náà ni gbígbé ìfẹ́ ọkọ lórí àwọn ọmọ. Kí gan ni gbígbé ìfẹ́ ọkọ lórí àwọn ọmọ? Àwọn nǹkan tó dìrọ̀ mọ́ pátápátá ni wọ́n máa bá pẹ̀kẹ́lù ní òwúrọ̀ yìí, tí wọ́n dẹ̀ máa yànnàná ẹ̀ fún wa lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká jọ máa jẹ̀gbádùn ètò náà, gbogbo ẹ̀yin olùgbọ́ àti olùwòran wa lówùúrọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sí ilé agbára láàárọ̀ yìí.
A kú ojúmọ́ mà.
Nílé agbára pẹ̀lú wa. Tí a bá sọ pé gbígbé ìfẹ́ lórí àwọn ọmọ, kí gan ni gbígbé ìfẹ́ lórí àwọn ọmọ jẹ́?
Ẹ ṣeun sà.
Gbígbé ìfẹ́ ọkọ lórí àwọn ọmọ, kí ló jẹ́?
Bẹ́ẹ̀ ni sà. Gbígbé ìfẹ́ ọkọ lórí àwọn ọmọ, a ti rí mọ̀ wípé ìyàwó là ń bá wí ní ọ̀nà yẹn, torí a ti sọ nínú ibẹ̀ yẹn pé gbígbé ìfẹ́ ọkọ sórí àwọn ọmọ. A rí wípé ó wọ́pọ̀ ní àwùjọ wa sí àwọn obìnrin láti máa gbé ìfẹ́ ọkọ sórí àwọn ọmọ. Bẹ́ẹ̀ ìfẹ́ ọkọ ọ̀tọ̀ ni, ìfẹ́ àwọn ọmọ ọ̀tọ̀ ni. So but due to pé àwọn ìṣẹ̀lẹ̀ máa ń ṣẹlẹ̀ nínú àwùjọ tó máa ń fa ìṣòro nínú ìgbéyàwó, látàrí ìdí èyí la ṣe máa wá ń rí wípé àwọn obìnrin wọ́n máa ń gbé ìfẹ́ tó yẹ kán máa fi hàn sí ọkọ. Yálà à ń bójútó ọkọ, à ń ṣètọ́jú ẹ̀, à ń fìfẹ́ hàn sí i, ó ti dé pele kan, ó ti sú wọn, ó ti sú wọn, wọ́n ti wá gbé e, wọ́n ti gbé e sí orí àwọn ọmọ wọn. Látàrí wípé àwọn ọmọ mi làwọn ọmọ yìí, wọn ò kúkú lè ṣọ̀tá mi, wọn ò lè ṣèkà mi bí bàbá wọn ṣe ṣe. Wọ́n á fẹ́ràn mi, mo dá o, mi ò dá o, wọ́n á fẹ́ràn mi. Wọ́n ti gbé e sí orí àwọn ọmọ wọn.
Ẹ ń sọ ìfẹ́, ìfẹ́ ọkọ, ìfẹ́. Ẹbí ìyá ni ó bí ọmọ, ṣé kó mọ́ ní ìfẹ́ títí, kó mọ́ nífẹ̀ẹ́ sí àwọn ọmọ rẹ̀ ní nǹkan tí ẹ̀ ń sọ? Nítorí kò fẹ́ yé mi dáadáa, bí ó sì ti yé mi náà ni kò ní ti fẹ́ yé, kò ní fẹ́ tí hàn kedere sí àwọn aráalé náà, kò ní fẹ́ tí yé wọn. Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú kí ìyá kó fi ìfẹ́ hàn sí àwọn ọmọ rẹ̀, àbí bó ni a ṣe lè gbé ìfẹ́ òun? Torí ìfẹ́ ọkọ tẹ́ ẹ̀ ń sọ àti à ń ṣètọ́jú ọkọ, kò ń ṣe pé bóyá kò ní dáná fún ọkọ rẹ̀ mọ́, àbí irú ìfẹ́ wo gan ni ẹ̀ ń sọ?
Ẹ ṣé mà. Ṣe rí ìfẹ́ tọkọ ó yàtọ̀ sí tọmọ o. Ìfẹ́ ọkọ yàtọ̀ sí tọmọ. Tá bá rí nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìgbéyàwó, wọ́n á máa sọ fún ìyàwó àtọkọ pé ẹ̀yin méjèèjì yìí o, lẹ fẹ́ jọ rìnrìn àjò yìí o. Àkókò tí wọ́n dẹ̀ fẹ́ fẹ́ra wọn yẹn, kò sọ́mọ nú ẹ̀ nígbà yẹn. Àwọn méjèèjì ló fẹ́ jọ rìnrìn àjò yìí. So tí wọ́n bá jọ fìfẹ́ hàn síra wọn tàbí kí wọ́n jọ máa gbọ́ra wọn yé, wọ́n á máa níṣòro nínú ìrìn àjò tán fẹ́ bọ́ sí yẹn o. So fún ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí, kì í ṣe pé ìfẹ́ ọmọ ẹ̀hún náà ni ìfẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. Bá a ṣe ń ṣèkẹ́ ọmọ ọ̀tọ̀, bá a ṣe ń ṣèkẹ́ ọkọ ọ̀tọ̀. A máa ń rí dáadáa nínú àwùjọ, ta máa ń rí wípé ọkọ á máa sọ wípé à, ọmọbìnrin yẹn, ọmọ bọ́n ṣe ń ṣètọ́jú ọkọ jàre, kó ọ̀rọ̀ ẹ ti sún mi, torí náà ó bọ́ síta, ó lè lọ yan àlè lé lórí, tó yẹ pé àlè dẹ̀ máa mọ bọ́n ṣe ń ṣètọ́jú ọkọ. Ara bá ṣe ń ṣètọ́jú ọkọ ni pé ńgbà tọkọ lọ síbì kan tó dé, bó ṣe dé, ẹ̀tọ́ obìnrin yẹn, ó fi gbogbo nǹkan tó bá ń ṣe lẹ̀. Kódà kó máa bá ìyá ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, kó máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, ní kété tí ọkọ ẹ̀ bá ti dé yẹn, ó gbúdọ̀ tọrọ àyè, "Mọ́mì mi, mò ń bọ̀, ọkọ mi ti dé." Ó gbúdọ̀ kọ́kọ́ lọ attend sí. Ó fẹ́ wẹ̀ ní, "Ah, my dear, káàbọ̀, báwo níbi iṣẹ́, báwo ni everything? Ṣé ẹ fẹ́ wẹ̀ ni? Ṣé ẹ fẹ́, kí lẹ fẹ́ jẹ? Mo ti bá yín ṣe eléyìí sílẹ̀ o, eléyìí ni mo ṣe sílẹ̀ o." Ìtọ́jú ọkọ nìyẹn.
Ah, ó wá sọ̀rọ̀ pé orí ń fọ́ mi ni. Ah, orí ń fọ́ yín, ok, ẹ jẹ́ n bá yín lọ get oògùn kí n bá yín ṣe. Gbogbo àwọn obìnrin kan ló máa ń ṣe eléyìí o, wọn ò kì í ṣe é mọ́. Àwọn kan lè máa ṣe tẹ́lẹ̀ tó yẹ pé wọn ò ṣe mọ́, nǹkan kan ló fà á. Àwọn kan kẹ̀, wọn ò wulẹ̀ ń ṣe rárá. Ẹ dẹ̀ wá wo àwọn ọkùnrin yìí náà, wọ́n mọ ìtọ́jú o, wọ́n mọ ìtọ́jú obìnrin tó ń tọ́jú wọn, wọ́n dá àmọ́ yàtọ̀ sí tí ò bá ń tọ́jú wọn. So àyè ọmọ ọ̀tọ̀, àyè àwọn obìnrin máa ń miss ẹ̀. Tó bá ti tó àkókò wípé òun láti sọ fún àwọn ọmọ ẹ lọ sínú yàrá yín, jẹ́ kán lọ. This is a time between you and your husband. Àyè yẹn ọ̀tọ̀ ni, ká má máa miss ẹ̀ pọ̀. So mo fẹ́ dáhùn yẹn sí orí question tẹ́ béèrè yẹn pé ẹ ṣé a máa ní ànítọ́jú ọmọ ni? No, ìtọ́jú ọ̀tọ̀ọ̀tọ̀ o, ìtọ́jú ọmọ ọ̀tọ̀, ká má fi díra wọn lọ́wọ́. Ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wo?
Ìyẹn ni pé tí ọmọ bá wà, tí ọkọ bá wà, ìfẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó dìrọ̀ mọ́ gbogbo wọn. Ṣùgbọ́n máa ń rò pé wọ́n máa ń ní ọlọ́mọ ló láyé, pé ìyá òun ló lọ́mọ. Mi rò pé bóyá ìfẹ́ ọmọ ẹ̀ ló yẹ kó pọ̀ jù, pàápàá jùlọ tí ìyá bá tiẹ̀ ro tìkúnlẹ̀ tí ó ṣe níjọ́ tó bí àwọn ọmọ, pé ìfẹ́ ti ọmọ ló yẹ kó pọ̀ jù ti ọkọ lọ. Kí ló dé tí ò rí bẹ́ẹ̀?
Ah, rárá sá o. À ń láti, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ nínú ìgbéyàwó, nǹkan tó ń pè ní ọkọ tàbí nǹkan tó ń pè ní aya gidi ni wípé èèyàn ní ọgbọ́n láti balance gbogbo nǹkan tó bá ń ṣe nínú ìgbéyàwó, yálà lórí ọmọ ni, yálà lórí family member ni, yálà lórí ọkọ ni, yálà lórí ìyàwó ni, lórí iṣẹ́ ni. Ó ń láti wá ọgbọ́n kún ọgbọ́n láti lè jẹ́ kí gbogbo ẹ̀ kó balance. Tí kan bá ti ń jìyà fún kan, a máa níṣòro ní àárín ibẹ̀ yẹn. So èèyàn gbúdọ̀ kọ́ ọgbọ́n mọ́gbọ́n láti jẹ́ kó balance. Ìkan ò gbúdọ̀ ju kan lọ o. Èèyàn gbúdọ̀ fọmọ kẹ́ ọkọ o. Bẹ́ẹ̀ ò dẹ̀ tún wá gbúdọ̀ gbé ọkọ ẹ rù jù, kó wá fi àwọn ọmọ ẹlẹ́ẹ̀kan máa jìyà. Mistake yìí lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin ń ṣe. Tán bá ti bímọ báyìí, gbogbo attention wọn, orí ọmọ ló dẹ̀ wà. Wọ́n ti divert ọkọ adé wọn rẹ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, wọ́n ti gbàgbé ọkọ síbẹ̀ nìyẹn. Ọmọ náà ń tọ́jú. Wọ́n á tẹ̀ tó máa sọ fọ́kọ gan pé mo ẹ ọ ṣáà rí pé ọmọ ni mò ń dá lóhùn, ọmọ ni mò ń dá lóhùn. Wọ́n ti gbàgbé ẹ̀ síbẹ̀. Ọkùnrin yẹn kẹ́ á máa dá ṣayé ẹ̀ lọ nínú ìgbéyàwó. Bẹ́ẹ̀ rí wípé àwọn nǹkan kan gan tiẹ̀ tún wá ń fà tó fi ń jẹ́ wípé obìnrin ó ń dìídì gbé ìfẹ́ sí orí àwọn ọmọ. Ara àwọn nǹkan tó ń fà á, ìmíì ọwọ́ ọkùnrin yẹn ló ti wá.
Tó bí
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Number one, nǹkan tó fà á ni wípé àwọn ọkùnrin gan wọn ò tí ì fi ara balẹ̀ máa study obìnrin wípé kí ni obìnrin yìí gangan, kí ló jẹ́ gangan, kí ni nǹkan tó fẹ́ àti nǹkan tí ò fẹ́. Látàrí ibẹ̀ la máa mọ nǹkan àkọ́kọ́ nú nǹkan tí obìnrin ń fẹ́ nínú ìgbéyàwó, òun ni kó máa rí ọkùnrin bá sọ̀rọ̀. Communication. Àwọn ọkùnrin kan ò mọ̀ o, wọn ò dẹ̀ ń fi sínú ìṣe. Látàrí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń lose interest nínú ìyàwó yẹn, àbí ìyàwó yẹn lose interest nínú wọn. Wọn ò dẹ̀ mọ̀. Obìnrin míì fẹ́ bá ọkùnrin sọ, fẹ́ bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Ẹ wá wo ibi tó funny sí nípa obìnrin ni pé ọ̀rọ̀ tó ń bẹ́ ẹ sọ yẹn, ó lè ti mọ solution, ó mọ problem, ó mọ solution, but kókó ni pé ó ṣàfẹ́ sọ síta, ó fẹ́ bẹ́ ẹ sọ, ó fẹ́ jẹ́ kẹjọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gbẹ́ lọ́mọ mi ìráyè, mi ìráyè, mi ìráyè, mi ìráyè. Nígbà tó bá ti gbé wá fún eléyìí, ò ráyè ọ̀la tó tọ́ ni ọkùnrin ò ráyè o. But ọkùnrin tó bá mọ̀ ẹ́ pé mo gbé obìnrin sílé, wàá máa pèsè ayé tiẹ̀ fún tó bá fẹ́ ní ìsinmi. So tó bá ti pèsè ayé tiẹ̀ fún, tó ń rí ẹ bá sọ̀rọ̀, tó ń rójú ẹ ńlẹ̀ díẹ̀díẹ̀, látàrí bẹ́ẹ̀ kò ní máa kó ìfẹ́ ẹ lọ sórí àwọn ọmọ. Tó bá ti rí pé òun fẹ́ bá ẹ sọ̀rọ̀, kò rí ẹ bá sọ̀rọ̀, táwọn ọmọ ẹdẹ ti dàbí pọ́n ti tó bá sọ̀rọ̀ díẹ̀díẹ̀, àwọn ló máa kọjú sí tó máa bá sọ̀rọ̀ ẹ̀. Ọkùnrin yẹn gan rí pé ìgbà tóun bá dé, kò ní ó ti kọjú kúrò lọ́dọ̀ ẹ̀, kò dẹ̀ wọ̀dọ̀ ẹ mọ́. So òun ni mo ṣe sọ pé àwọn ọkùnrin míì, ọwọ́ wọn náà fi ń fà. Then àwọn obìnrin míì gan, àwọn náà tún fà á fúnra wọn, látàrí wípé kì í ṣe gbogbo ìgbà la máa máa retí wípé ọkùnrin yìí ṣáà gbúdọ̀ máa fún mi l'attention yẹn ṣáṣáṣá. Àwọn obìnrin míì náà máa ń ṣe opportunity yẹn lò. Ọkùnrin ń tán rò pọ̀. Wọ́n á máa ro àti jẹ, wọ́n á ro àti mu, wọ́n á ro future yín ọ̀la. Ìyẹn ọkùnrin tó bá mọ̀ra ẹ̀ ní ọkùnrin, gbogbo àwọn èrò yìí ò gbúdọ̀ kúrò lórí ẹ̀. So wọ́n gẹ́gẹ́ bí obìnrin náà, òun láti jẹ́ kí ìwọ náà wà occupied.
Kẹ́ Kẹ́yìn mọ̀ sí nǹkan.
Ọwọ́ tó bá dilẹ̀ ń lè ṣú yálò.
lẹ̀sùn bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n gan bá wà occupied, kò sí ni wọ́n bá àkókò tọkùnrin yẹn bá fún ẹ, ó máa appreciate ẹ, ó dẹ̀ máa tó ẹ. So ọ̀rọ̀ yẹn, topic mi gan nìyẹn. Maybe another time mo ṣì máa sọ̀rọ̀ lórí àwọn obìnrin tó yẹ pé nǹkan ẹyọ kan ṣo náà kàn ń gbámú tó ń mú ṣe, tàbí wọ́n ọwọ́ wọn dilẹ̀ totally. Ọwọ́ tó bá ti dilẹ̀ á fa problem púpọ̀. Number one, depression máa wọlé. Depression ni pé nígbà tí ọkùnrin yẹn adéǹsì tó yẹ kó fi lọ́kàn balẹ̀, ẹjọ́ ìṣáá ni. Nígbà tó rí nǹkan kan ṣe, tí wọ́n gan ò ṣe nǹkan débi tó máa rẹ̀ ẹ́, tí wọ́n gan fẹ́ ìsinmi, wàá kọ́ máa expect pé ẹni tó lọ látàárọ̀ tó dé, ó yá kó jókòó, kó ṣáà máa gbọ́ ẹ gbogbo ohun tó ṣẹlẹ̀ ńlé kìíní, ńlé kejì, ńlé kẹta, ó fẹ́ tó fún. So ọ̀nà méjèèjì yẹn ni àwọn ìṣòro tí pé ó máa ń fà á kéèyàn máa gbé ìfẹ́ yẹn wá sórí ọkọ. Ó ń ṣẹlẹ̀ sórí àwọn ọmọ, ó ń ṣẹlẹ̀ látàrí àṣìṣe díẹ̀díẹ̀ táwọn ọkọ wa ń ṣe. Ó dẹ̀ tún ń ṣẹlẹ̀ látàrí pé obìnrin tí ọwọ́ ẹ̀ bá dilẹ̀ náà, tí ò bá ríṣẹ́ ṣe, tó bá yá, tí wàhálà ẹ̀ bá ti fẹ́ pọ̀ jù lọ́dọ̀ ọkọ, á wá fẹ́ gbé sí orí àwọn ọmọ ẹ̀ pé at least àwọn ọmọ ẹ̀ wà ń bẹ, jẹ́ kí n máa bá wọn tó ẹjọ́ yẹn.
So ó dáa, ẹ jẹ́ ká wo obìnrin tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, tó yẹ pé oṣù àkọ́kọ́, oṣù kejì, oṣù kẹta. Ṣé ẹ mọ̀, a nílò láti wà pẹ̀lú ọmọ ní ìgbà sígbà, àsìkò sí àsìkò, wákàtí sí wákàtí. Ṣé ìgbà tí ọkọ ẹ bá pè, "Ìyá alágbájá, mo fẹ́ dáná, mo fẹ́ jẹun, mo fẹ́ fọṣọ, mo fẹ́ ṣe gbogbo ẹ̀," ká dẹ̀ mọ irú ipò tóbìnrin bá ṣẹ̀ bímọ, ara wọn ò lè tí a ṣẹ̀ máa gbókun ni. Tí ó bá wá fún gbogbo attention tó ń gbé lórí ọmọ bíbí inú ẹ̀, ṣá lè sọ pé ó gbé ìfẹ́ ọkọ ẹ̀ lórí ju ọmọ lọ náà tún ni?
Rárá o. Ẹ má gbàgbé pé mo sọ, èèyàn láti máa balance gbogbo nǹkan. Tó bá tiẹ̀ máa wá wáyé wípé ó máa gbé ìfẹ́ díẹ̀ ní àkókò yẹn, ìfẹ́ ọmọ lè fẹ́ high díẹ̀ ju tọkọ lọ.
ju tọkọ Lọ.
Ó ń láti jẹ́ kọ́kọ́ ẹ̀ understand. Ó gbúdọ̀ understand, but kò gbúdọ̀ jẹ́ 100%. Àkókò tọmọ bá ti sùn, tó ti rí fún lóúnjẹ, tó dẹ̀ ti pẹ̀tì ẹ̀, tó ti sùn, ẹ̀tọ́ ẹ̀ gbé sílẹ̀, ẹ̀tọ́ ẹ̀ bọ́ sí ọ̀dọ̀ ọkọ ẹ̀ ní àkókò yẹn, kó o ṣe ohun tó bá tọ́ fún òun náà. Ìyẹn ni pé tá a bá mọ ìdí tá a fi ń sọ pé ìgbéyàwó, ẹ máa mọ pé iṣẹ́ lèèyàn fẹ́ lọ ṣe nínú ìgbéyàwó, kì í ṣe eré rárá. Àwọn tó kàn máa ń wò pé wọ́n fẹ́ lọ ṣe marriage, wọ́n fẹ́ fẹ́ ọkọ, wọ́n fẹ́ fẹ́ ìyàwó, marriage náà ń pariwo, wọ́n kàn, "I want to get married, mo fẹ́ marry, mo fẹ́ marry." Iṣẹ́ làwọn tó wà ń bẹ̀ ń ṣe o. Ìgbéyàwó tá a bá rí lẹ́nìí, tá a bá rí wípé ó ń dán mọ́rán, tá a bá ṣàrí wọn pé àwọn ṣà ń gbọ́ra wọlé, gbogbo nǹkan ṣà ń lọ létòlétò, iṣẹ́ làwọn méjèèjì ń ṣe ń bẹ̀. Iṣẹ́ náà ń ṣe. So nítorí náà, a gbúdọ̀ fi ọkàn yẹn sí ní kété tá a bá ti ń lọ síbẹ̀ pé mo gbúdọ̀ máa rorí kí ni eléyìí tó yẹ kí n ṣe, kí ni eléyìí tó yẹ kí n ṣe, kéèyàn dẹ̀ mọ àkókò tó yẹ kó mú ṣe, kó mú ṣe lákòókò yẹn, kó lè bá a nítumọ̀.
Nígbà tí ìyá bá wá ti gbé ìfẹ́ ọkọ lé àwọn ọmọ lórí jù, ṣé ewu kankan bẹ́ẹ̀ fún àwọn ọmọ àbí fún ọkọ gan, bíi pé bóyá ìpalára tí yóò ṣe sí ọkọ àbí sí ọmọ?
Ẹ àlejò wa, kó tó di pé ẹ dáhùn ìbéèrè tí Olúwa ṣe fún mi béèrè lọ́wọ́ yín, àwọn ewu tó wà nínú gbígbé ìfẹ́ ọkọ lórí ju ti àwọn ọmọ lọ.
Yes, sir.
Ẹ jẹ́ ká dókè náà, ká sáré lọ mọ́ mi. Nígbà tó bá padà dé, a máa tẹ̀síwájú lórí ìyẹn. Ẹ̀yin ará ilé kan ní Kaftan TV Yorùbá náà lè wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yìí tó wà Káàárọ̀ Oòjíire. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ rí mọ́ mi. Nígbà tí a bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti òkè lọ́hùn-ún. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí ẹ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà lọ. Abala tó gbẹ̀yìn ètò náà làwa wà, abala bó ṣe ń lọ, bí ta ti máa ń gbàlejò, táwọn fọ̀rọ̀ jẹun tọrọ pẹ̀lú àlejò, tí àlejò àná dẹ̀ ti wà nílé agbára pẹ̀lú wa, tí orúkọ wọn jẹ́ arábìnrin Olúwafẹ́rànmi Òní, tí wọ́n dẹ̀ ti ń sọ gbígbé ìfẹ́ ọkọ lórí ju àwọn ọmọ lọ.
Gbígbé ìfẹ́ ọmọ, ìfẹ́ ọkọ sí orí
lórí àwọn ọmọ.
Ìfẹ́ wà confusing.
Àwọn náà ni arábìnrin Olúwafẹ́rànmi Òní, tí àkòrí wa dẹ̀ ń jẹ́ gbígbé ìfẹ́ ọkọ lórí àwọn ọmọ. Kó tó di pé a lọ sókè lọ́hùn lọ ẹ̀mọ́ mi, Ṣèyí fún mi béèrè pé ǹjẹ́ ewu tiẹ̀ wà nínú gbígbé ìfẹ́ ọkọ lórí àwọn ọmọ?
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣeun sà. Màá bẹ̀rẹ̀ ánsà yẹn láti orí wípé inú Bíbélì, nínú ìwé òwe, ó fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé òwe 24 verse 7. Ó ní kí a má sọ̀rọ̀ létí òmùgọ̀. Ó ní nítorí tó bá gbọ́ náà, máa padà dànù ni, kò ní wúlò fún un.
Ẹ jẹ́ kí n sọ òótọ́ kan tó wà nínú ewu nǹkan tí wọ́n ń ṣe yẹn fún wọn. Òótọ́ kan tó wà níbẹ̀ ni wípé, ṣe rí àwọn ọmọ tí wọ́n gbé ìfẹ́ ọkọ yẹn sórí àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn gangan, wọ́n kàn dàbí nǹkan kan tó kọjá tó máa bá tiẹ̀ lọ. Bí wọ́n ṣe rí nínú ìrìn àjò ayé ọkọ àti ìyàwó nìyẹn. Ṣe rí ìgbéyàwó gangan, ọkọ àti ìyàwó gangan ló ní. Ṣe rí àwọn ọmọ yẹn, tòótọ́ ẹbí wọn, but ǹjẹ́ a realize wípé àwọn ọmọ yẹn máa dàgbà dé level kan, wọ́n máa bá tiwọn lọ? Wọ́n máa bá tiwọn lọ o. Oníyà ló máa jẹ́ ìtọ́jú. Ọkùnrin máa ń live life wọn dáadáa, obìnrin ni depression máa wá land lé lórí. Tí ó bá dẹ̀ tí wọ́n fẹ́ kí depression yẹn land lé òun lórí, a máa wá máa tọ̀ àwọn ọmọ yẹn lọ sílé wọn nígbà tí ò tiẹ̀ tọ́, a lọ máa tójú bọlé wọn, a lọ máa dà àwọn ọmọ yẹn láàmú nínú ilé wọn. Nígbà tó o ti fi ìfẹ́ titi ẹ gangan, tó o ti fi sílẹ̀, tó o ti fi tàfàlà lọ, tó o ti dànù bí ìgbà pé kò wúlò fún ẹ, ó wá dàfẹ́ yẹn lórí àwọn ọmọ ẹ. Àwọn ọmọ yẹn á bá wá dàgbà, á lọ ilé ọkọ, èyí tó máa marry máa marry, á máa gbégbé ayé wàá wá lọ máa yọ wọ́n lẹ́nu ńbẹ̀ ńgbà tó ibi tí wọ́n yìí máa ṣe sùn sí, tó o ti ń ṣe ẹ̀yìn síbẹ̀. Ara àwọn ewu tó wà ńbẹ̀ nìyẹn. Pàtàkì jùlọ ni pé orí àwọn obìnrin yẹn ló ti máa tẹ́ jù, orí wọn ló ti máa dáhùn jù. So mo lè fi gbogbo ẹnu sọ wípé ara ewu tó jù tó wà ńbẹ̀ nìyẹn. Ní ìgbẹ̀yìn ọjọ́, Olúwa ẹ̀ máa padà mọ́ lára, torí àwọn ọmọ yẹn máa pàpà kúrò.
Ìyẹn fún àwọn ìyá gangan.
Fún àwọn ìyá tó ń gbé ìfẹ́ ọkọ wọn yẹn tó ń gbé sórí ọmọ, wọ́n máa padà rí repercussion ẹ̀ ní ọjọ́ alẹ́.
Ewu fún ọkọ ńkọ́, tí wọ́n gbé ìfẹ́ titọkọ tí wọ́n gbé sórí àwọn ọmọ, ṣé kò sí ìpalára kankan tí yóò ṣe fún ọkọ?
Ìyẹn tó bá jẹ́ wípé ọkọ yẹn ló ṣokùnfà, tọkọ bá ṣokùnfà ìdí tí ìyàwó fi wá gbé ìfẹ́ ẹ̀ kúrò, tó fi gbé lọ sí orí àwọn ọmọ ẹ̀, gẹ́gẹ́ bá a ṣe kọ́ bẹ̀rẹ̀, ṣé mo pé mo sọ pé ọkọ máa ń fà, ìyàwó máa ń fà. Ọkùnrin tí yóò mọ̀ wípé obìnrin tó ń gbé sílé ó need attention, tó ò mọ̀gbà tó yẹ kó fún láttention, ṣé àwọn pé ó ti fúnra rẹ̀ fà á nísìn? Tó bá fún ara ẹ̀ fà á, ìyá tí òun náà ni wípé ńgbà tí ìyá bá ti tó bá ti ń sọ bí bàbá wọn ṣe ń ṣe fún, tó ti ń fi tó àwọn ọmọ náà létí, àwọn ọmọ yẹn ti ń tibẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe fún ìyá wọn lélẹ̀. Ara bí hatred ṣe máa ń bẹ̀rẹ̀ láti inú àwọn ọmọ sí bàbá náà nìyẹn. Wọ́n á tibẹ̀ máa mọ̀ pé bàbá wọn gan fìyà ń jẹ ìyá wọn. Àwọn ọmọ tó bá dẹ̀ ń pa ẹnu mọ́, wọ́n ń pa ẹnu mọ́ torí pé ó jẹ́ bàbá wọn ni o. Ibi táwọn ti máa fún ẹ ní ìyà ọjọ́ iwájú ni. Nígbà tákòkò bá dé tán, tẹnu wọn gba ọ̀rọ̀ gangan, wàá wá mọ̀ wípé yes, o ti tẹ́ tán. Ìyẹn bàbá ni mò ń sọ, because wọ́n wá fa gbogbo ẹnu náà máa fi sọ fún ẹ nígbà yẹn. Torí ẹ má gbàgbé pé mo máa sọ pé ìpele mẹ́ta ni ìgbé ayé àwọn ọmọ. Àkíní ni pé ńgbà tí ìwọ bàbá àti ìyá tó ń ní gbogbo àṣẹ lórí wọn. Ìpele ẹlẹ́ẹ̀kejì ní ìgbà tí ó jẹ́ wípé àwọn fúnra ara wọn, wọ́n lè sọ ohun tó bá fẹ́. Àkókò yẹn nígbà tí wọ́n tó máa lọ sí school.
Iléèwé, bẹ́ẹ̀ ni.
Bọ́ ṣe wà yunifásitì, ṣe hàn pé nǹkan tó ń jẹ láàárọ̀, ṣe hàn pé nǹkan lẹ dictate mọ́? Ṣe pé nǹkan tó ń wọ̀ lọ school, ṣe hàn pé nǹkan lẹ ń sọ fún mọ́? Ìpele kẹta wà nígbà tó bá ti lówó, tó ti wà òkè, tẹ́yìn ti wá dàgbà, tẹ́ ti dògbó, ṣe pé ó ti wá dà pé table ti turn, àwọn ló máa máa dictate: "Mummy, ẹ má jókòó sí pálọ̀ yẹn, ìyàwó mi wo TV lọ́wọ́, ẹ lọ jókòó sínú ilé." Ṣe ti understand? "Mummy, ẹ ní ìdá ti gbatẹ́gùn púpọ̀ jù ń sìn, ẹ lọ jókòó sínú ilé, fan fẹ́rẹ́fẹ́ wà ń bẹ̀." Òun ló ń dictate lọ́wọ́. Ibẹ̀ náà ti máa dúró de irú ẹni bẹ́ẹ̀. Ibẹ̀ náà ti máa dúró de irú bàbá bẹ́ẹ̀. Á wá rí i wípé wọ́n wá kọjú sí ìyá, wọ́n máa tọ́jú ìyá ju òun bàbá lọ. Ara àwọn ìṣòro tó tún wà nínú ẹ̀ náà tún nìyẹn.
Lẹ́yìn ìgbà tá a máa sọ pé ìyá ló lọ́mọ, tí wọ́n dẹ̀ máa sọ pé èyí tó da ní ti bàbá, èyí tí ò da òun ní ti ìyá. Ṣé tí ìyá bá wá pín àkókò ẹ̀ lé àwọn méjèèjì lọ́wọ́, tó fún bàbá lásìkò tiẹ̀, tó fún ọmọ lásìkò tiẹ̀, tàdé mọ́ kóbìnrin ò lè tí kò ṣáà lè parẹ́ kó sọ ọwọ́ ẹ̀ di mẹ́jọ, mẹ́sàn-án, 10, àwọn obìnrin yìí náà ní agbálẹ̀ ilé, àwọn ní àfọṣọ, àwọn ní àdáná, wọn tọ́jú ọmọ lọ ilé ìwé. Ọ̀nà wo lágbà rọrùn fún ọkọ láti rí pé ìfẹ́ yẹn ò pín kárí nínú ilé láàrin wọn, láàrin bàbá àtọmọ?
Yes sir. Ṣe rí, a dúpẹ́ lọ́wọ́ technology now tó ti mú kí gbogbo nǹkan rọrùn. Bá àti ẹ̀ lè fúnra wa appear, ká fara hàn gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ọkọ lákòókò ká pé mo lọ, ọkọ lọ bí iṣẹ́ ń sìn, ó wà níbi iṣẹ́, àròkọ tó yẹ pé láti ibi iṣẹ́ ló ti ń order, Ẹ bá mi lọ sílé, ẹ gba dírẹ́sì báyìí báyìí, ẹ bá mi lọ ṣe nǹkan kan báyìí fún wọn nílé, ẹ bá mi lọ ṣe nǹkan báyìí fún ìyàwó mi nílé, ẹ bá mi lọ ṣe eléyìí fún nílé, ẹ bá mi lọ ṣe tọ̀hún, ọ̀kó gba driver, ẹ bá mi gbé ìyàwó mi kẹgbẹ́ wá tó bá di closing, mo fẹ́ ṣe surprise kan fún bí mo fẹ́ ṣe. Kò sí ọ̀nà tí ò lè gbà ṣe é, ìyẹn tó bá ti mọ̀ ní iṣẹ́. Tó bá ti mọ̀ ní iṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì tí máa sọ lórí àárín yẹn ni wípé ọkùnrin tó bá ń fẹ́ ìsinmi, tó bá ń fẹ́ ìsinmi láyé ẹ̀ lọ́dọ̀ obìnrin, ó ń láti tètè máa ya ọ̀nà tiẹ̀ sílẹ̀ fún. Ìdí ni wípé ọkùnrin ò tiẹ̀ lè tẹ́ obìnrin lọ́rùn náà, kò possible. Ẹ lè tẹ́ obìnrin lọ́rùn o, ẹ má rò pé ẹ lè tẹ́ wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń parí ìkànnà tó máa ṣì míì fún yín. That is women for you. So ọkùnrin tó bá fẹ́ràn rẹ̀, má jẹ́ kọ́wọ́ ìyàwó ẹ̀ dilẹ̀ o, tètè ya máa bá ya ọ̀nà títí ẹ̀ sílẹ̀ báyìí, torí tóun gan bá ti ń busy, tóun náà ti ń ṣàwọn one or two things, tóun náà ń wà okay, tó ń wà happy, ṣe lẹ́jọ́ máa dé tẹ́jọ́ máa jẹ́ máa fúnra yín ní report nǹkan tẹ́jọ́ bá lọ bá bọ̀. Kò ní sí pé òun gan ń ronú pé ò tiẹ̀ sí nílé, kò tiẹ̀ lè wojú mi, kò lè ṣe nǹkan. Tọkùnrin bá fẹ́ ìsinmi fún rẹ̀, kó tètè máa ya ọ̀nà bí ìyàwó tiẹ̀ náà bó ṣe máa wà into her own life, tóun náà máa ní life ẹ̀ tó máa wà okay.
Àwọn ìyá ni ẹ̀ mẹ́nubà ni mo ṣe fẹ́ béèrè pé ṣé bàbá náà máa ń gbé ìfẹ́ ìyàwó sí orí àwọn ọmọ àbí obìnrin nìkan ni?
Kò wọ́pọ̀, kò wọ́pọ̀ láàrin ọkùnrin. Ìdí ni wípé obìnrin ló nílò ìfẹ́, obìnrin ló nílò ìfẹ́. Mo máa ń sọ dáadáa nínú ìwé Ephesians chapter 5, ó fìdí ẹ̀ múlẹ̀ níbẹ̀. Bíbélì ní, "Ìwọ obìnrin, respect your husband." Ó wá sọ, ó ní, "Ìwọ ọkùnrin, fẹ́ràn aya rẹ." Ẹ mọ̀ pé ó nídìí tí Ọlọ́run fi ń yànnàná gbogbo ẹ̀ fún wa. Òun ló mọ bó ṣe dá oníkálukú. Obìnrin, wọ́n máa ń wá ìfẹ́ ṣáá ni. Ìfẹ́ ṣáá ni. Ọkùnrin lè sọ fún ẹ pé òun fẹ́ràn ẹ lẹ́nìí, kó dọ̀la kó tún ti switch. Ó easy fún wọn, but tóbìnrin bá really love èèyàn, á pẹ́ kó tó switch. Ó dẹ̀ máa nídìí tó fi switch. Bẹ́ẹ̀ ni. So kò wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin yẹn débi tí wọ́n máa fi gbé ìfẹ́ wọn sórí ọmọ. Kò wọ́pọ̀. Kò wọ́pọ̀. Ìdí nìyẹn tó máa sọ pé ìfẹ́ ìyá lórí ọmọ àbí lórí ọkọ ó lágbára. Ìfẹ́ obìnrin rádà obìnrin, ó lágbára.
Ẹ mẹ́nuba àwọn ọ̀nà tí ìyá lè fi gbé ìfẹ́ ọkọ lórí àwọn ọmọ. Lẹ ẹ sọ wípé bóyá nígbà tí nǹkan tó bá yẹ kó ṣe fọ́kọ, bóyá ó yẹ kó ti dáná lẹ̀ fún ni, ṣùgbọ́n ọmọ ní òun gbájúmọ́. Kí tó ní àwọn ọ̀nà míì tó jẹ́ wípé obìnrin lè gbà láti fi gbé ìfẹ́ ọkọ òun, láti fi gbé fún àwọn ọmọ, yàtọ̀ sí pé bóyá èèyàn ń tọ́jú rẹ̀, bóyá ọ̀dà náà mo ti mọ̀ pé aago 5 ní òde, mo ti dáná lẹ̀. Ebi ọ̀dà náà bí n bá ti dáná lẹ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo ti gbé oúnjẹ fún un, kí n kúrò ńbẹ̀, kí n padà sí ọ̀dọ̀ àwọn ọmọ. Ṣé irú ìyún kò ní sí ìjà? Àbí ọ̀nà míì wo tó ní obìnrin tó máa ń gbà tó jẹ́ wípé ó ń gbé ìfẹ́ ọkọ fáwọn ọmọ?
Ok, ṣé rí, màá kọ́kọ́ sọ wípé tí obìnrin bá sì fẹ́ràn ọkùnrin, ó máa ń bọ̀wọ̀ fún púpọ̀. Tóbìnrin bá sì fẹ́ràn ọkùnrin, ọ̀nà tó yẹ kọ́kùnrin fi tètè mọ̀ wípé obìnrin yìí ò nífẹ̀ẹ́ mi mọ́, òun ni pé kò ní bọ̀wọ̀ fún ẹ mọ́. Kò ní bọ̀wọ̀ fún mọ́ o. Kódà tó bá wà láàrin àwùjọ àwọn ọ̀rẹ́ ẹ̀, ó máa máa disrespect ẹ̀ lọ ni. Káwọn family ẹ̀ wá tó yẹ kó bá wọn, kó yọ̀ mọ́ wọn, kó ṣe mọ́ pé àwọn family ọkọ mi ò kíní kan o, ó máa kọ̀ wò wọ́n bákan ni, wọn ò ní ìtumọ̀ mọ́, torí pé ìfẹ́ ọkùnrin yẹn ó ti kúrò lọ́kùnrin. So tẹ bá wá sọ nípa pé ọ̀nà míì wo ló tún lè fi fìfẹ́ yẹn hàn sí, ọ̀nà náà ni wípé bóyá àwọn èèyàn ẹ̀ wọ́n wà láyìíká ẹ̀, àbí àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n wá kí i nílé, lọ́nà àárín yẹn náà, bó máa ṣe ṣọ̀yàyà mọ́ wọn, bó máa ṣe gbárùkù tì wọ́n, bó ṣe máa ṣètọ́jú wọn, abẹ́ mọ̀ pé yẹn náà tún máa fún ọkùnrin níyì. Kí ọkùnrin kó wà nílẹ̀, káwọn ọ̀rẹ́ ẹ̀ wá kí ìyàwó ẹ̀ kó bọ́ síta, kó ṣọ̀yàyà sáwọn ọ̀rẹ́ ẹ̀, kó ṣe oúnjẹ fún wọn, kó ṣètọ́jú gbogbo wọn. Ṣé rò pé àwọn ló ń tọ́jú ni? Ọkọ ẹ̀ ló ń tọ́jú. Ọkọ ẹ̀ ló ń bọ̀wọ̀ fún lára wọn. Ìyẹn lásán iyì ọkùnrin ni. Tẹ́ bá máa mọ̀ pé kò wúlò lẹ máa fi mọ̀ pé ìgbà tí tó bá jẹ́ pé àwọn ọkùnrin, àwọn ọ̀rẹ́ ọkùnrin yẹn tó bá wà ń bẹ̀, tó bá rí bí ìyàwó ṣe máa gbọ́, tó máa sọ, "Ah, ìyàwó ẹ̀ yìí ó ga fún gan o, kò tiẹ̀ lè yọjú kí wa, kò tiẹ̀ lè ṣe, kò tiẹ̀ ṣe gbá, kò ṣàpẹlẹ," tí máa mọ̀ pé gbogbo kinní yẹn náà ó ní fi ṣe níbẹ̀. Ọ̀nà kejì tó tún lè fi hàn, tó lè máa fìfẹ́ hàn sí, tó fi máa mọ̀ pé, ah, obìnrin yìí ó nífẹ̀ẹ́ mi, òun ni wípé yálà ó wà níbi iṣẹ́ ni, èèyàn máa ń gbé call Ó máa ń pe ọkọ ẹ̀.
Tó.
Báwo ni, ṣé gbogbo nǹkan lọ dáadáa? Mo ní kí n ní o, ṣé everything wà alright? Bí òtún ṣe yẹn náà, ó lè gbé oúnjẹ, kó so oúnjẹ, kó gbé e lọ fún lọ́hùn. Ah, mi expect ẹ pé ó máa wá. Ah, ṣé ó di dandan kí n dúró dì yẹn ni? Àbí máa jẹ́ kébi máa pa ọkọ mi ni? Rárá o, mo máa gbé wá fún yín. Ó lè gbé wá bẹ́ẹ̀. Á dẹ̀ rí ìgbàlódé ní gbogbo nǹkan nísìn. Ó lè organize weekend kan níbì kan, kó organize ẹ̀ on her own, kó sọ fún ọkọ ẹ̀ tó bá di weekend, we are going out to somewhere, kó gbé ọkọ ẹ̀ jáde. Kò sí ọ̀nà tí èèyàn ò lè fi gbà fi hàn. Ọkùnrin yẹn á mọ̀ pé obìnrin yìí ó ní interest nínú mi, ó dẹ̀ ń tọ́jú mi. Gbogbo àwọn èèyàn náà, tó bá dẹ̀ tún jáde, bó ráṣọ, kó rí "Ah, eléyìí tọkọ mi bá wọ̀ ó fine," kó rà á. Kò sí nǹkan tó bá dínú ẹ̀. Obìnrin tí ò bá lè tọ́jú ọkọ ló máa máa sọ pé èmi kí n fowó mi ra nǹkan sọ́rùn ọkọ. Ṣọ́kọ lọ́kọ ló ń ra nǹkan sí lọ́rùn ni? Kí ọkọ ẹ̀ ló tọ́jú. Tó bá tọ́jú ẹ̀, tó jáde, tó jọjú, tó jọ èèyàn, ṣé olúwẹ̀ náà ò ní fi yangàn?
Bẹ́ẹ̀ni.
So gbogbo àwọn ọ̀nà bẹ́ẹ̀.
Torí àkókò àtúntò kọ́ wa ní papamọ́ra, mo fẹ́ kí ẹ bá gba gbogbo àwọn abiyamọ ayé, gbogbo àwọn obìnrin lápapọ̀ tí wọ́n láǹfààní àti máa wètò yìí láàárọ̀, ẹ bá gbà á níyànjú kó tó di pé àwọn mọ̀ káàdì ètò ńlẹ̀.
Yes sir, ẹ ṣeun sir. So bí àmọ̀ràn tí mo fẹ́ gbà, màá kọ́kọ́ gba àwọn ọkùnrin lámọ̀ràn wípé ẹ jẹ́ ká máa ṣàwárí àwọn obìnrin tá à ń fẹ́ yìí o, ká ṣàwárí wọn dáadáa. Kí ni nǹkan tó túmọ̀ ìfẹ́ sí obìnrin yìí? Tá bá ti mọ nǹkan tó túmọ̀ ìfẹ́ sí i, ẹ jẹ́ ká gbìyànjú, ká má sọ pé iṣẹ́ ti pọ̀ jù, mí ráyè tàbí báyìí ni. Ẹ jẹ́ ká máa fi àkókò wọn sílẹ̀, ká máa ṣe fún wọn, torí wípé ọ̀nà tí àwọn obìnrin yẹn tán bá fi lè rí wípé òun fìfẹ́ yẹn hàn sí wọn, kò sí nǹkan tí wọn ò lè ṣe fúnru ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ìyẹn fún àwọn ọkùnrin. Fún àwọn obìnrin tó bá rí wípé "Ah, ọkọ yìí ó dẹ̀ ń ṣe báyìí, kò ń fún mi," ẹ jẹ́ ká máa gbìyànjú ká máa pè wọ́n jókòó, ká máa sọ ẹ̀dùn ọkàn wọn yẹn, ká sọ fún wọn pé wò ó, nǹkan tó dẹ̀ mọ̀ pé mo like rèé, nǹkan tó dẹ̀ mọ̀ pé mo fẹ́ rèé, try kó gbìyànjú kó bá mi ṣàjọsọ. Ọkùnrin mi kò fi ṣèkà, lọ sókè lọ sódò, àwọn ohun tọ́mọ máa jẹ, àwọn tọkọ máa tí aya máa jẹ, ó ti kún ọkàn ọkùnrin míì, kò mọ̀ pé òun ti ń ṣe àìdáa fún irú obìnrin bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá pè tó pè jókòó, á rí wípé ó máa bẹ̀rẹ̀ sí ní máa tún change, torí ìgbéyàwó kò sí ká má rí gbogbo àwọn nǹkan báyìí báyìí nínú ẹ̀. So sí àwọn obìnrin yẹn náà kẹ̀rẹ̀, kán gbìyànjú kán má gbé ìfẹ́ ọkọ wọn sórí àwọn ọmọ wọn, nítorí ọjọ́ alẹ́ wọn ó máa padà kú àwọn àti ọkùnrin yìí nìkan.
Ẹ ṣé púpọ̀ àlejò, ẹ̀kọ́ àtúntònù ilé àtọ̀nà tí iná kò ní dàrú láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tẹ́ láǹfààní àti máa wò wá láàárọ̀, pàápàá jùlọ gbogbo ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin ìyáálé pátápátá, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí àlejò wa ti bá wa sọ. Ó wá wù wá ká tẹ̀síwájú lórí ètò, ṣùgbọ́n àkókò tí kò wà ní papamọ́ra. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Títí di ọ̀la tí a tún máa pàdé lórí ètò yìí tó wá Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá, làwọn á sọ fún yín pé ó dàbọ̀.
Ẹ̀yin ará ilé, wọ́n máa sọ pé àbọ̀rọ̀ báyìí ni à ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dó dédé. Mo lérò wípé gbogbo nǹkan tí àlejò wa ti sọ, wọ́n ti sọ sọ́tún, wọ́n sọ sí òsì. Ẹ dákun, eléyìí tó bá jẹ́ tiwa, ẹ jẹ́ á gbà mú. Eléyìí tèmi wá tiẹ̀ rí gbámú ni wípé kò sí bó ṣe lè tọ́jú ọmọ tó, ìwà àtọkọ ní ó padà kù ní ọjọ́ alẹ́. Ẹ dákun, ibi tí wọ́n máa sọ pé òun lọ sẹ́dẹ̀ obẹ̀dẹ̀ jẹ́, bó bá tẹ dẹ́dẹ́, ẹ̀dẹ̀ náà ló padà sí o, kò sì ní dáká ba ẹ̀dẹ̀ wa jẹ́. Olódùmarè ó sì mọ ràn wá lọ́wọ́. Àní rí jù báyìí lọ lórí ètò lónìí, títí di ọ̀la tá tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣeyìí fúnmi ọmọ ogun tó yẹ lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Lápapọ̀ làwọn sọ fún yín tá à ń dágbére fún yín láàárọ̀ yìí pé
ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire, Bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ Ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ Oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ Oòjíire lórí ìkànnì.